Ẹ̀yin tèmi, mo ṣẹ̀ wo fíìmù Àṣìkàlà tán nísinsìnyí ni o. Mo ṣẹ̀ wo fíìmù ọ̀hún tán ni nísinsìnyí. Ah! Bàbá wa Yínká Quadri, ó ṣe bẹ̀bẹ̀ nínú fíìmù yẹn sẹ́ẹ̀, ó ṣe bẹ̀bẹ̀. Apá kẹta rẹ̀ ni mo ṣẹ̀ wò tán yìí. Ẹ̀yin tèmi, ẹ túyáyá, ẹ túyáyá, ẹ máa lọ sórí Yínká Quadri TV láti lọ wo fíìmù yìí. Ẹ̀yin tèmi, fíìmù Àṣìkàlà apá kẹta ó ti jáde báyìí. Mo ṣẹ̀ wo tèmi tán ni. A ó máa tẹ̀síwájú nínú review yìí. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, fíìmù Àṣekàlà, apá kìíní àti apá kejì rẹ̀ ti jáde tẹ́lẹ̀. Apá kẹta ló jáde ní bíi wákàtí 3 sẹ́yìn báyìí. Ẹ̀yin tèmi, fíìmù yìí ó dùn gidi ni. Fún ẹ̀yin tí ẹ ti wo apá kìíní àti apá kejì rẹ̀, tí ẹ sì ti wo apá kẹta, apá kẹrin fíìmù yìí ó tún ti ń bọ̀ lọ́nà bí wọ́n ṣe sọ o. Wọ́n ti kọ wípé "What next" nígbà tí fíìmù ọ̀hún tí ó parí. Ẹ̀yin tèmi, ó ẹ ò lè mọ bí fíìmù yìí bí ó ṣe dùn tó. Fíìmù Àṣekàlà apá kẹrin, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Àwọn ìlú, àwọn youth ìlú, àwọn ọ̀dọ́ ìlú, wọ́n ti kógun lọ bá Yínká Quadri o. Wọ́n lọ kógun jà á wípé ó ti tó ìgbà àti àkókò fún un láti kú. Wọ́n ní àwọn yóò pa ni, wọ́n ní jungle justice làwọn yóò ṣe fún o. Oh God! Ẹ̀yin tèmi, níbẹ̀ ni wọ́n ti neutralize gbogbo oògùn Yínká Quadri o. Wọ́n bà gbogbo oògùn rẹ̀ jẹ́. Ṣùgbọ́n o, àṣé kò tiẹ̀ sí ẹni tó tiẹ̀ mọ̀ wípé Yínká Quadri, ire ló kọ́kọ́ ń ṣe ní ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ kó tó di wípé àwọn aráàlú wọn fìbí sàn án. Ìdí tí arákùnrin ọ̀hún tí ó fi ń ṣe ibi nìyí. Ẹ̀yin tèmi, wọ́n ṣàsọ pé àwọn fẹ́ pa o. Láì fi àkókò wa ṣòfò, láì jẹ́ kí fídíò yìí gùn jù, ọmọ rẹ̀ apá tí ó jẹ́ ẹni tí ó ní oògùn náà, ẹ mọ̀ pé wọ́n ti neutralize oògùn bàbá rẹ̀, bí ó ṣe gbé àti òun àti ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá rẹ̀, bí ó ṣe gbé wọn disappear nìyẹn, bí wọ́n ṣe kọ "What next" nìyẹn o. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí, ó dùn.